Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí, a kú ọjọ́ ìsinmi. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́ yìí, àṣírí ńlá ló ń tú yìí o. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Bẹ́ẹ̀ ni, àṣé gbogbo àwọn tí a rò pé a jọ wà pọ̀, tá a jọ ń ṣe, tá a jọ ń mu, àwọn gan wọ́n pẹ̀lú àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n ń ró àwọn agbésùmọ̀mí kankan. In fact, àwọn agbésùmọ̀mí yìí, àwọn ló ń ró wọn ní agbára. Ó ní àṣírí kan tó tú. Ǹjẹ́ ẹ ti rò, ẹ tẹ̀ ti farabalẹ̀ kẹ́ ro àròjinlẹ̀ wípé báwo ni àwọn agbésùmọ̀mí yìí, báwo ni wọ́n ṣe ń rí omi mu? Ìgbà míì ẹ kàn máa rí pé wọ́n rí báàgì pure water tó máa ń fún àwọn tí wọ́n ń jí gbé ńgbà míì. Àti gbọ́ oríṣiríṣi tó jẹ́ pé àwọn èèyàn máa ń wà pé ìgbà táwa ń bẹ, wọ́n kàn fún wa pure water pé ká mu pure water ẹyọ kan ni wọ́n ní kí gbogbo wa pín láàárín ọjọ́ 8. Àti gbọ́ irú àwọn story bẹ́ẹ̀. A dẹ̀ ti wá wò ó pé báwo ni àwọn ará bí ìbọn ṣe ń rí omi mu. Àwa náà máa wò pé ó máa ṣe wẹ́, àfi k'Ọlọ́run ṣọ́ wa. Ìgbà míì ẹ máa gbọ́ pé àwọn kan wà pé wọ́n ṣẹ̀ fún wa ní búrẹ́dì o, pé ká jẹ. Lára àwọn tí wọ́n jí gbé leléyìí o. A ní pé àwọn fún àwọn búrẹ́dì tán káwọn jẹ. Ṣé tuntun rántí pé àwọn agbésùmọ̀mí yìí, ìgbà míì a máa rántí pé wọ́n gbé ọ̀kadà, wọ́n fi wọnú ìlú. Ẹ máa gbọ́ pé ọ̀kadà tí wọ́n gbé ó ń lọ bí 50 tí wọ́n fi ya wọlé, ọ̀kadà 15. Ǹjẹ́ ẹ̀yin ti ro àròjinlẹ̀ níbo ni wọ́n ti rí epo? Pé níbo ni wọ́n ti ń rí epo tí wọ́n ń lò tán fi ń gbé ọ̀kadà wọn káàkiri? Ó máa níbi tán ti ń rà náà. Báàgì pure water tẹ́ ẹ̀ ń rí, ó ní àwọn tí wọ́n ń gbé fún wọn, ó níbi tán ti ń rà náà. Àbí? Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Àbí epo tó ń rà, ó níbi tán ti ń rí. Lọ́wọ́ yìí àṣírí tú o. Àṣírí tú. Àṣírí tó tú yìí ní ìpínlẹ̀ Kogi ni àṣírí yìí ti tú. Àwọn agbésùnmọ̀mí tí wọ́n kúnnú igbó. Ẹ mọ̀ pé láìpẹ́ yìí ni wọ́n ní wọ́n gbé àwọn kan tí wọ́n dá mọ́tò wọn dúró, tán yìnbọn fún driver, tán pa driver 18 seater bus. Nínú àwọn 18, àwọn méje àwọn ni wọ́n jáde láàyè. Àwọn tán dẹ̀ jáde láàyè, àwọn tí àwọn ẹbí wọn wọ́n gbowó wá fún wọn ni. Àwọn agbésùnmọ̀mí yìí là ń sọ̀rọ̀ wọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tán tẹ̀dó sí ìpínlẹ̀ Kogi. Àṣírí tú lẹ́yìn tó mú àwọn kọ̀ọ̀kan nínú wọn. Ókè, báwo lẹ ṣe ń ṣe? Báwo lẹ mo lẹ ti ń rí omi tẹ́ ń mu, àbí inú igbó kìjikìji tẹ́ wà, níbo lẹ ti ń rí pure water, níbo lẹ ti ń rí epo tẹ́ ń fi sínú ọ̀kadà yín? Níbo lẹ ti ń rí gbogbo nǹkan tẹ́ ń lò, àbí ẹ̀ ń rí búrẹ́dì jẹ náà? Àṣírí tú o. Ṣé ti rí lára àwọn tí ẹjọ́ ń gbé ládùúgbò? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́jọ́ ń gbé ládùúgbò, àwọn gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí. Àṣírí tú, wọ́n jáde, wọ́n ní pé àwa ní ẹni tó máa ń gbé pure water wá fún wa, láti inú ìgboro ló ti máa ń wá, ṣùgbọ́n ọ̀kadà ni wọ́n fi máa ń ṣiṣẹ́ yẹn. Ẹni tó ń gbé báàgì pure water, wọ́n á load ọ̀kadà, wọ́n á load pure water bag sẹ́yìn ọ̀kadà tó wáyé pé márùn-ún ló máa gbé, á so pa nínú ìgboro lára àwọn tí wọ́n ń ta omi tí gbogbo wa ta jẹ́ pé a kàn máa dé ṣọ́ọ̀bù ní, "À, madam, ẹ fún wa lómi o, a fẹ́ ra omi o." Àṣé àwọn tó ń ta omi yìí, púpọ̀ nínú wọn, àwọn ni wọ́n ń fún àwọn agbésùnmọ̀mí, ló ń gbómi fún àwọn agbésùnmọ̀mí yìí. Bẹ́ẹ̀ ni, àwọn agbésùnmọ̀mí kà.
Wọ́n ti mú wọn o. Wọ́n ti mú wọn. Kí ló dé ẹ̀yin lẹ́ ń supply àwọn agbésùmọ̀mí ní pure water? Wọ́n ò sọ̀rọ̀, wọ́n ò lè sọ̀rọ̀. Meanwhile, lára àwọn arábí tẹ̀ ń rí ni àwọn èèyàn kọ̀ọ̀kan máa ti lọ bá páwọn fẹ́ ra omi, àwọn fẹ́ ra bisikíìtì, àwọn irú àwọn tó ń ta àwọn wòsíwòsí yẹn. Àṣé àwọn agbésùmọ̀mí yìí wọ́n mọ àwọn aráàlú yìí, wọ́n mọ àwọn agbésùmọ̀mí yìí. Àwọn aráàlú kọ̀ọ̀kan ni o, kò ń ṣe gbogbo ìlú ló ti ń ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé abúlé tó jẹ́ wípé wọ́n súnmọ́ ibi táwọn agbésùmọ̀mí wà. Eléyìí tó wá yà wá lẹ́nu jù, òun ni àwọn tí wọ́n máa lọ ń supply wọn ní búrẹ́dì. Wọ́n tún mú àwọn eléyìí náà. Báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe rìn? Àwa ń tajà ni. Wọ́n ń tajà. Ìwọ tó like àti máa jẹ búrẹ́dì, máa ṣọ́ra. Nítorí pé àwọn ará bíi tí wọ́n supply wọn búrẹ́dì yìí, àwọn náà ni wọ́n ń ta búrẹ́dì fáwọn èèyàn nígboro. Kò yé yín? Àwọn ló ń ta búrẹ́dì fáwọn èèyàn nígboro. Ṣùgbọ́n ìwọ lè má mọ̀, àbí? Wọ́n ní pé tí tọ́ṣẹ́ bá wọnú ewé, ó máa dọṣẹ náà ni. Tí ewé àtọṣẹ tí wọ́n ti mix pọ̀, ewé máa dọṣẹ. Eléyìí tó túmọ̀ sí wípé àwọn tí wọ́n supply búrẹ́dì yìí, pẹ̀lú bọ́n ṣe ń bá àwọn agbésùmọ̀mí tó ń supply àwọn agbésùmọ̀mí ò ń fọwọ́ kan àwọn. Ṣùgbọ́n wọ́n lè réyàn kan tó wá ra búrẹ́dì ládùúgbò wọn pé, "Ah, bọ̀dá yìí máa ra búrẹ́dì márùn-ún, ó dàbí bọ̀dá yìí máa lówó lọ́wọ́." Ó gbé mọ́tò wá, ó gbé àwọn ọmọ ẹ̀ wá. Bí a ń bọ̀ láti church ni. Mo tiẹ̀ ní máa nǹkan tó jẹ́ pé tó bá ń bọ̀ láti church, á gbé jíìpù, ó gbọ́dọ̀ ra búrẹ́dì lọlé fáwọn ọmọ. Bàbá olówó ni wọ́n ti mọ̀ pé, "Ah, bàbá olówó lélẹ́yìí, ó fẹ́, ó máa ra búrẹ́dì." At the end of the day, bàbá máa yà sí, ó máa gbé jíìpù, á yà síbi tó ti ń ta búrẹ́dì every Sunday. AC, wọ́n máa ti wind up. Irú àwọn èèyàn báyìí, kọ́ má lọ mọ̀. Irú àwọn tí wọ́n ń supply àwọn agbésùmọ̀mí ní búrẹ́dì, wọ́n lè bá wọn pàdé àpòpọ̀ pé okay, ah, ó mà ní bàbá kan tó máa ń ra búrẹ́dì. Bàbá yẹn máa ń ra búrẹ́dì lọ́dọ̀ mi. Bàbá olówó ni. Ẹ máa bá yín set ẹ̀ up. Tẹ bá rí bàbá yìí jí gbé, èló ni cut tèmi? Gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ nílùú yìí. Wọ́n ti mú àwọn eléyìí o. Àwọn ló ń supply àwọn agbésùmọ̀mí ní búrẹ́dì. Ah! Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Àbọ̀ lọ́ tí wọ́n á rí epo tí wọ́n tó ń lò nínú tí wọ́n ń lò lórí fún ọ̀kadà wọn tí wọ́n fi lọ ń pa àwọn èèyàn káàkiri. Láìpẹ́ yìí la gbọ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n wọ ìpínlẹ̀ Benue, petrol ló ń lò, wọ́n dáná sun àwọn èèyàn. Gallon, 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 gallon lọ gbé wọlé tí wọ́n fi dáná sun àwọn ọmọ ìlú. Ǹjẹ́ ẹ̀yin ti rò pé níbo ni wọ́n tiẹ̀ ti rí petrol yìí? Àṣírí ilé epo méjì ó tú o. Wọ́n ti close ilé epo náà báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀. Gbogbo eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Ìpínlẹ̀ Kogi ni gbogbo eléyìí ti ṣẹlẹ̀. Lẹ́yìn tí wọ́n mú àwọn ará bí wọ́n bẹ̀rẹ̀ sí ní kà. Àwọn ibi tá tí ń rà rèé, ibi tá tí ń rà rèé. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Kí Elédùmarè máa ṣọ́ wa. Ẹ̀yin ọmọ Yorùbá, níbikíbi tẹ́ ẹ bá wà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ ń gbé ní ibi tó jẹ́ pé kò fi bẹ́ẹ̀ jìn síbi tí igbó wà, ẹ kàn máa rí àwọn ilé epo, ẹ kàn máa yà síbẹ̀, ẹ máa lọ ra epo. Ẹ kàn máa rí ibi tí wọ́n ti ń ta búrẹ́dì, ẹ kàn máa yà, ẹ máa rà. Ẹ máa ra oríṣìíríṣìí. Kò ń ṣe búrẹ́dì nìkan, oríṣìíríṣìí ọ̀nà ni wọ́n ń gbà wọlé sáwọn èèyàn lára báyìí. Ṣèbí láìpẹ́ náà la rí tí àwọn kan, àwọn agbésùnmọ̀mí kan wọ́n ní pé tẹ bá ń bọ̀ o, ẹ bá wa ra sardine, ẹ bá wa ra biscuit, ẹ ra mílìkì, a máa nídi mílìkì, bàjáàjì, ọlọ́kadà, ó máa ṣe o. Ẹ kó gbogbo ẹ̀ wá, sìgá gan wọ́n máa ń rà, wọ́n máa tún ní kí wọ́n ra sìgá. Ó láwọn àbókí kan tó ń ta wọn wòsíwòsí, ẹ máa ṣọ́ra fún gbogbo wọn. Ẹ máa ṣọ́ra fún gbogbo wọn. Nítorí pé lọ́wọ́ àṣírí ti tú o. Àwọn ilé epo méjì ni wọ́n gbá mú. Ilé epo méjì ni wọ́n gbá mú ní ìpínlẹ̀ Kogi. Àwọn ni wọ́n ń supply epo fún àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni. Wọ́n máa, in fact, wọ́n láwọn lè máa fi ọ̀kadà, wọ́n máa fi gbé kẹ́ẹ̀gì, wọ́n máa lọ máa supply wọn.
Àwọn agbésùmọ̀mí inú igbó lọ́wọ́ àwọn mọ́ra wọn. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Kí ló lè máa farú àwọn kan báyìí tó fi jẹ́ wípé àwọn ọmọ ìlú gan, àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan ni o, kò ṣe gbogbo ọmọ ìlú, pé àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan tí wọ́n kàn máa jáde pé, "À, ẹ wo, kí àwa náà máa bá wọn máa supply jàre, owó là ń wá." Ìlú ò rọgbọ ni. At the same time, bọ́n ṣe ń mú wọn, wọn ò pa wọ́n ni, wọ́n ń pọ̀ sí i. Kí Elédùmarè máa ṣọ́ wa. Àní kẹ́ pín ìlú yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ìwà wa ò bára wa mu o. Nǹkan burúkú ló ń ṣẹlẹ̀. Ebi ń pa ọmọ ìlú. Àwọn mẹ̀kúnnù, wọ́n ti wá yà bàrà báyìí. Wọ́n ti ń bá àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní, wọ́n ń bá wọn ṣiṣẹ́. Wọ́n ti mú àwọn eléyìí sìn. Wọ́n ti ti ilé ibẹ̀ yẹn pa. Okay, ká rí bó ṣe fẹ́ lọ. Ká rí bó tún ṣe fẹ́ máa lọ. Tí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó máa lè máa rí wọn mú báyìí, tí wọ́n dẹ̀ ń pa wọ́n, ó dá wa lójú wípé àwọn ará bí ìwà burúkú yìí á dínkù, á dínkù. Meanwhile, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Yorùbá Nation, òun ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa, a ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.